Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbàdúrà fún àwọn agbésùmọ̀mí láti lè ronú pìwàdà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti tako wípé àwọn fẹ́ fi òǹtẹ̀ lu Jonathan gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà níbi ètò ìdìbò aláṣẹ. Gómìnà Babájídé Sanwó-Olú ló ti ṣe ìlérí ńlá fún àwọn ará ìpínlẹ̀ Èkó nípa ti ìṣèjọba rẹ̀. Àwọn ìyá tí wọ́n jí àwọn ọmọ wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ké gbàjarè sí ìjọba láti tètè bá wọn gbé ìgbésẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún arákùnrin kan èyí tí wọ́n jí gbé tí wọ́n sì pa àwọn afurasí ajínigbé méjì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni kò tí mọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí lẹ́yìn tó fi ní ikọ̀ agbábọ́ọ̀lù tó wà sílẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú láti máa ṣe àdúrà fún àwọn agbésùmọ̀mí láti lè ronú pìwàdà kí wọ́n kọrí síbi ọ̀nà tí ó dáa. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ọ́ di mímọ̀ pé ìgbìyànjú ń lọ lórí ọ̀rọ̀ ètò ààbò láti lè dá àlàáfíà padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ ní àárín ọ̀sẹ̀ yìí níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò àti àwọn ọba aládé tó fi mọ́ àwọn olórí ìlú ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti jíròrò lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ìjínigbé tí ó ń wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ló sì ń tẹ̀síwájú láti máa gbógun ti ìwà ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ọgbọ́n inú kan. Bákan náà ni ó sọ di mímọ̀ pé wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè kojú ìṣòro yìí lápapọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa tẹ̀síwájú láti máa gbàdúrà fún àwọn agbésùmọ̀mí kí wọ́n lè ronú pìwàdà. Bákan náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n dìde àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè ṣe àṣeyọrí. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò mọ̀ sí ohun tó ní ṣe pẹ̀lú ètò ìpàdé gbogbogbò kan tó fẹ́ wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tí wọ́n fẹ́ fi òǹtẹ̀ lu ẹni tí ń ṣe ààrẹ àná Goodluck Jonathan gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà níbi ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe àpèjúwe ìròyìn eléyìí wípé irọ́ tó jìnnà sí òtítọ́ àti èyí tí ó ṣeéṣe kí wọ́n fi ṣi àwọn èèyàn lọ́nà. Akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP Jungudu Mohammed ló sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní òní wípé àwọn ti pè sí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ènìyàn wípé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí. Ní ọjọ́bọ̀ Thursday ní àwọn igun kan tí wọ́n jẹ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti Tanimu Turaki ti kéde rẹ̀ wípé wọ́n fẹ́ ṣe ìpàdé gbogbogbò kan ní ìlú Àbújá láti lè fi òǹtẹ̀ lu ẹni tí ń ṣe Goodluck Jonathan fún ètò ìdìbò 2027. Ní báyìí, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti wá sọ ọ́ dímọ̀ fún Jonathan wípé kóun náà jìnnà sí irúfẹ́ ìwà yìí láti lè pa ìwà ọmọlúàbí rẹ̀ mọ́. Bákan náà ni wọ́n sọ ọ́ dímọ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ wípé kò sóhun tó jọ, àwọn kò sì fi òǹtẹ̀ lu irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ni ó ti fi dá àwọn ará Èkó lójú pé ìṣèjọba rẹ̀ ni yóò máa tẹ̀síwájú nípa ti àwọn àkànṣe iṣẹ́ kan, ilégbèé, ètò ìlera àti ètò ààbò. Eléyìí ni ó fi kéde rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ń sàmì sí ọdún keje tó ti lò ní ipò gómìnà. Gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tó sọ eléyìí mọ̀ lọ́jọ́ Ẹtì Friday nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn ará ìlú láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Gbóyèga Àkọsílẹ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nígbà tó mẹ́nuba àṣeyọrí èyí tí ìṣèjọba rẹ̀ ti gbé ṣe láti ọdún 2019. Ó ní bí àwọn ṣe ń sàmì sí ọdún keje tí àwọn lò yìí, àwọn fẹ́ fi dá àwọn ọmọ ìpínlẹ̀ Èkó lójú wípé àwọn ṣẹ̀ mẹ́yọ bọ̀ lápò, àwọn sì máa ṣe ohun tí ó dáa fún àwọn ará ìlú. Bákan náà ni gómìnà yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìlú fún àtìlẹ́yìn àti sùúrù èyí tí wọ́n ti ní pẹ̀lú ìṣèjọba rẹ̀ tó fi di wípé wọ́n dé ibi tí wọ́n dé dúró lónìí. Àwọn ìyá ọlọ́mọ tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ kan Ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń tẹ̀síwájú láti máa tọrọ ẹ̀bẹ̀ lọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ọjọ́ 14 tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ọ̀kan lára àwọn ìyá wọ̀nyí, Àdùkẹ́ Balógun, ni ó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà nínú fọ́nrán kan èyí tí ó gbòde kan wípé ọmọ yìí kò ní ẹnikẹ́ni, òun nìkan ni ó ní. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú fọ́nrán náà wípé ìjọba ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n kí wọ́n bá wọn gbé ìgbésẹ̀ ní kíákíá. Bákan náà ni ẹnìkan lára àwọn ìyá yìí náà tún fi ohùn léde wípé eléyìí ni ó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin ìlú, wípé àwọn rí àwọn ẹni wọ̀nyí tí wọ́n wọ aṣọ ọmọ ológun lẹ́yìn tí àwọn ọmọ náà lọ sí ilé ẹ̀kọ́ láì mọ̀ wípé ohun tí wọ́n fẹ́ lọ ṣe rèé, kó tó di wípé àwọn gbọ́ ìró ìbọn tó mú kí oníkálukú sá sálà fún ẹ̀mí rẹ̀. Àwọn ìyá yìí ni wọ́n ti wá ké sí ìjọba láti gbìyànjú ṣe ìrànlọ́wọ́ fún àwọn lórí àwọn ọmọ wọ̀nyí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún arákùnrin kan yìí tí wọ́n jí gbé lẹ́yìn tí wọ́n sọ wípé wọ́n fẹ́ gba mílíọ̀nù 90 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Wọ́n ní ẹni yìí ní orúkọ rẹ̀ jẹ́ Alhaji Sidiki Isa, ẹni tí ó ń gbé ní agbègbè Tambo ní ìjọba ìbílẹ̀ Gèrí ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n tọpinpin àwọn ajínigbé yìí lọ síbi tí wọ́n fi orí pamọ́ sí lẹ́yìn tí wọ́n béèrè owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n jí gbé yìí. Eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Suleiman Nguroje, ni ó sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn ní ìlú Yola wípé àwọn ṣe àṣeyọrí yìí láti rí wípé àwọn fi imú fílẹ̀, àti wípé nígbà tí àwọn ará bíi gan ní àwọn wípé àwọn ń bọ̀ ni wọ́n ti dìde ogun ti àwọn, ṣùgbọ́n àwọn gbìyànjú láti kojú wọn padà níbi tí wọ́n ti mú àwọn méjì balẹ̀. Nguroje ló ti wá sọ di mímọ̀ pé wọ́n rí ẹni yìí gbà padà láyọ̀ àti àlàáfíà tí wọ́n sì ti fà á lé àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Terem Moffi ni ó ti sọ di mímọ̀ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí lẹ́yìn tí ó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Porto. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló lo àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Porto láti inú ikọ̀ agbábọ́ọ̀lù OGC Nice. Ikọ̀ agbábọ́ọ̀lù Porto ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn kò lè ra agbábọ́ọ̀lù náà pátápátá. Terem Moffi ni wọ́n ti wá sọ di mímọ̀ pé yóò máa padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Nice lásìkò yìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin òun àti àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà ní oṣù kejìlá ọdún tí ó kọjá. Ní báyìí, Terem Moffi ló wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ìdíje Unity Cup. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.